Má bínú, ẹ má bínú, ṣó ti ọlá máa wà ń ṣọ́ọ̀bù ẹ méjèèjì ẹ máa bọ̀ bàbá yín ṣe. Bísí ò lè bẹ ṣe, ṣùgbọ́n ó mọ̀ pé mo ti fẹ́ lè tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́ni kì í má lè pé at least ó ṣàṣì ń dúró sí ṣọ́ọ̀bù, ó máa lọ lọ́tẹ̀ yìí.
Ẹ kú jókòó.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe. Bísí, ìgbà tí Túndùn àti Mọ́túndé ọ̀rẹ́ mi tí wọ́n wá, wọ́n sọ fún ẹ pé irun tó ṣe fáwọn pé closure yẹn fẹ̀, wọ́n sọ pé bó ṣe ń ṣe nìyẹn.
Mo try àti explain fún wọn because wọ́n ti lo weave yẹn tẹ́lẹ̀. Mo sọ fún wọn pé ibi tán ti ń bá wọn tú, wọ́n ti ń já lára àwọn closure yẹn, so mo manage ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìgbà tó sọ fún pé kò báyìí làwọn fẹ́, Bísí, customer are always right o, má gbàgbá lórí mi o, ṣùgbọ́n má wọ̀rẹ̀, tó bá ti wá lọ́la tí má ti bá wọn ṣe, ó mọ̀ pé mi lè gbowó mi lọ́wọ́ wọn, máa yọ́nu owó oṣù ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi bẹ̀ wọ́n.
Má bẹ̀ mí, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì, má yọ́nu owó oṣù ẹ̀ ni o, ó dẹ̀ máa lọ gbẹ̀yìn ni, ṣùgbọ́n ọmọọṣẹ́ tó bá ti ń ṣe bí ọ̀gá lémi lórí àbí ó máa lọ gbẹ̀yìn ni. Bẹ̀rẹ̀ o. Tóyọ̀sí, ìdí bírèdì yẹn ló wà láti àárọ̀, ó tí tó múlẹ̀.
Mo ti fẹ́ ṣetán mọ́.
Ẹ yà á pa, ṣùgbọ́n kò yà á pa, kò tí tó páàkì látẹ̀kan àbí.
Sorry ma.
Sorry ma, sorry for yourself.
So mo ti take àwọn necessary measurement tó yẹ kí n take, so ah, ní problem pẹ̀lú yín.
Mo kàn fẹ́ kẹ́ bá mi fún ìyàwó mi ní latest style in town.
Ẹ wo, tó yẹ pé pa style ẹ̀ ni, ṣé ìtọ̀dọ̀ tí bó ṣe jẹ́ tọkùnrin, èmi ni máa ń dùn fúnra mi, èmi ni máa ṣe. Ẹ wo, ó mà dà pé wọ́n gbẹ sí yín lára ni bí wọ́n bímọ yín ni. Ṣé ẹ sí ìyàwó yín? Ṣé ọmọ tẹ́ ń wo yìí, ṣé ẹ bóyá kéré tó yìí, ó rán nǹkan tó rán, ṣé ó máa gbẹ sí ìyàwó yín lọ́rùn báyìí, àwọn èèyàn gan máa bèèrè pé bọ́lá ti rí. Ẹ tún kọ́ wà láti pàtí wá síbí ni, àbí báwo?
Ọlọ́run, brother, mo ń gbẹ́ yàtì. Ọlọ́run, tí bá bá ìyàwó yín rún aṣọ tán báyìí, wọ́n máa dàbí obi angẹ́lì ni. Tẹ́ bá ní wọn gbẹ́ ní dá àwọn ọmọ pátí.
Ṣé lóòótọ́?
Party tá à ń lọ yẹn, mo fẹ́ kó jẹ́ pé òun ní number one ní party yẹn.
Ẹ trust wa, bó ṣe sọ yẹn ló ṣe máa rí. Àmọ́ kọ̀ọ̀kan ta kò fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kó owó jẹ wá ń yà. Ṣé ẹ bá ti fún wa lówó lásìkò, ọ̀ nǹkan tá a sọ yìí, owó ni kókó.
Tó bá yẹ pé tówó ni, ẹ ní problem.
Báyà ti gbowó dé, iṣẹ́ ń lọ ni, owó iṣẹ́ ni. Ẹ ṣe gan ni àǹtí. Ẹ ṣe ẹ ṣe gan ni. Ẹ ṣe ẹ ní regret pé wá sọ́dọ̀ wa. Ẹ ṣe o. Ẹ rà ó dà o.
Ẹ ọ̀gá mi.
Jọ, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn o. Bá a ṣe fọ́ọ̀nù ń ṣe, bá a ṣe sọ bẹ́ẹ̀ gẹ́ni ni kò rí o. Má jẹ́ ká jẹ gbèsè o, mi ò fẹ́ wàhálà o. Jẹ́ ká ṣe ohun yẹn kó rí bó ṣe ń sọ yẹn, jọ tó rẹ lọ́hùn.
Ọ̀gá mi, báwo lẹ ń ṣe bẹ́ẹ̀? Ṣé ìmọ̀rú ọmọ tẹ ní ni? Ah, mo ń gbé yẹ́tì. Ẹ má wọ̀rì, tí bá gbé aṣọ yẹn tán, tó bá wọ̀ ọkàn ọgán, wọn máa ṣìyàwó wọn dámọ̀. In fact, wọ́n á tún pè yín, wọ́n á tún fún yín extra money.
Owó yẹn gbọ̀ngàn là ń fẹ́, owó ní kókó.
Ah, mo good, ẹ̀yin náà mọ̀ pé mo good. Bí o kàn lè sọ pé mo good jù yín lọ ní ọ̀gá mi.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ yín sì ni pé mo lọ ṣe nǹkan tó yẹ kó máa ṣe.
Ẹ ọ̀gá mi, ẹ má gbàgbé aṣọ àǹkárá tá fẹ́ lọ gbé lọ sí Òṣòdì.
Ó tó tọ́ ni o. Ẹ bóyá kí o kó wá gbé lọ́sìn.
Ọ̀gá mi, mi nílè lọ o. Woman tí mo bá fẹ́, tí mo bá ránṣọ ẹ̀, mi ì tí parí aṣọ ẹ, jẹ́ kí n tètè bá parí ẹ̀.
Tó tọ́ ni, ẹ jẹ́ kó lọ nígbà yẹn. Òkú ní nǹkan tó lọ bóyá máa gbé gòsòrí náà ni akọ ló wá ṣe fi iṣẹ́.
Kí lẹ́yìn sọ pé ẹ fẹ́?
Mo ń bèbè kú mi.
Bèbè sí la.
Bèbè kú.
Bèbí kú.
Bèbí bèbí ó kú.
Bèbí ọkù ló ń pè ní bèbè kú.
Èmi mọ̀, ah, bèbí kú, ẹ bèbí ó kú.
Ó wọ̀ lára ẹ̀.
Rúkìá kò, èmi ò fẹ́ bèbí ọkù, bóyá o lè fún bèbí ọkù, fáyà lèmi fẹ́.
Ẹ̀yin ò ti fẹ́ lè mọ̀.
Fáyà mo fẹ́.
Ó yá, máa fún ẹ ní bèbí ọkù yìí. Àmọ́ èyí tó mú lánàá ò sanwó ẹ̀ o.
Rùkà Rùkà, má yẹ̀yẹ́ mi o.
Ìwọ ni kò má yẹ̀yẹ́ ara ẹ̀.
Mẹ́sàn-án jáde, mẹ́sàn-án owó rẹ̀ ń jẹ ní sanwó.
Mẹ́sàn-án bí kí ló pè?
Ẹ owó.
Máa gbómi lé ní kó tó lọ mi kó tó ṣe.
Mẹ́bìnú mẹ́bìnú.
Mi ìlówó lónìí, ó dọ̀là kí tó fẹ́ lówó.
Ó ṣe kí ni?
Mo sọ kí ló ṣe é náà.
Ó ṣe ní lówó.
Mo ní màá fẹ́ lówó náà.
Ọlọ́gbẹ́ni máa gbọ́ tèmi lọ́wọ́ ẹ̀ jàre.
Kí ló ṣe tí mo ṣe rà níbà yìí? Ṣé ojú eléyìí?
Ẹ mi ò rí.
Rùkà.
Kí ló dé?
Ẹni rẹ̀ bà náwó náwó má tajà wọn o.
Ògbó lórí burúkú.
Ẹ wo ewu.
Fáyà fún mi fáyà eléyìí. Ó ní jíjà nù.
Ó ní jíjà nù.
Ìmọ̀lẹ́ níbà yìí lọ fáyà ara ìyá bílíkì.
Ẹ náìsí mountain of fire. Ọbẹ̀ la máa fire.
Ó dàgbẹ́ ìyá wẹ̀.
La máa fire.
Èmi ò tiẹ̀ mú yìí, mi ò ní kó má fàyà.
Agàgà kó la rí bí Rúkà.
Kí ló ṣe yín?
Kó máa fire rẹ̀.
Ọlọ́run ya jẹ mí lè ní o. Ìyà tó jẹ mí lè ní mi ìgbàdúrà kí irú ẹ̀ tún jẹ mí mọ́. Ṣe bí wèrè woman kan ni tó gbàṣọ fún pé kí n bá òun rán. Nítòótọ́ èmi ni mo sọ fún pé tó bá ti di àná kó wá gba aṣọ ẹ̀. Bó aṣọ yẹn ò tí ì ready because mo yìí máa ra àwọn stone, àwọn stone yẹn ò dẹ̀ sí lọ́jà. Ẹni pé kí ni woman yẹn ṣe?
Ó bá kọ́lọ́pàá wá mú mi ní ṣọ́ọ̀bù lẹ́nu.
Ṣé nígbà tó délé ní aṣọ yẹn tí rẹ̀ jìn náà ni?
Aṣọ ò tí ready náà, kò tí ready náà ní mi tí rí stone ra. Àwọn stone yẹn dẹ̀ rose cars lọ́jà.
Ṣé wọ́n gbé ẹ lọ?
Bóyá mú mi lọ sí police station nìyẹn, wọ́n ní pé kí n máa kọ statement.
Ah, ó ti lọ tọ́ bọ̀wé.
Wọ́n gbé ẹ. Ìyà jẹ mí o.
Ó dé police station.
Bí ṣáà ti gbọdọ̀ bá ṣáà ti di ọ̀la, aṣọ wọn á ready.
O ti ní record.
Ọlọ́run.
So bó ṣe wà yìí nísìnyìí, tó bá fẹ́ contest for any political post ní Nàìjíríà, wọ́n kàn máa lọ síwèé pé ah, ex convict.
Ọ̀ ṣé wọ́n tó yẹn ni? Ṣoṣo àti bá parí aṣọ ẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, máa ètè jí kúrò nílé lọ́la kí n máa lọ ṣọ́ọ̀bù kí n bá lọ ránṣọ.
Ó máa better kó tètè ṣe.
Wo, èmi tèmi o, ọjọ́ èní dáa. Ah, èmi dáa fún mi àfi ẹni pé ṣé gbogbo nǹkan tó ṣe wọ yẹn, opposite ẹ̀ ló ṣẹlẹ̀ sí mi. Yes. Ó wà mí tí mo ti ń tajà mi o, nínú òrùn burúkú ẹ̀ tí mo ti ń gbàdúrà fún ọ pé mi máa ti tà. Bí bàbá kan ṣe gbé Range Rover dé nìyẹn, ló bá park síwájú, mo tẹ̀ kó fẹ́ béèrè ọ̀nà ni. Ló bá ní à, òun fẹ́ mú pàrágà.
Irọ́ ni o.
Bí bàbá yìí ṣe bọ́lẹ̀ nìyẹn pẹ̀lú àwọn bíi méjì kan tó kó sínú mọ́tò, ló bá bẹ̀rẹ̀ sí mú nǹkan tá à ń sọ yìí. Bí eré bí eré. Kò sí èèyàn tó afẹ́ tí ò bá gba wájú ṣọ́ọ̀bù mi kọjá ní ọ̀rá ọtí fún lẹ́nu. Ó ti bẹ̀rẹ̀ sí tàbí ẹ̀ báyìí.
Ṣó gba nọ́mbà wọn?
Àmì ò tàbí àbẹ̀rẹ̀ kan lọ, mo ti tàbí à. Ọlẹ́ tí mo pa kísà owó lè ní. Ṣé bí mo ṣe wà yìí gara ni? Ẹ máa hẹ́ mi, ẹ máa hẹ́ mi.
Bó ṣe lè máa fọ̀rẹ́ rẹ̀ rìn ní ẹ̀pọ̀ ti di record.
Kò sí wàhálà. Anyways, kò sí mọ́ọ̀ṣì lọ́dọ̀ tiwa as usual ni. Wèrè tí mò ń bá ṣiṣẹ́ níṣẹ́ ló so kíní owó ẹ̀ báyìí, ó so mọ́ wájú ara ẹ̀ ní gbogbo bó ṣe ń pa inú ẹ̀ ló ń kó sí, kò wá láì anybody láti dédi nǹkan tó ń ṣe as usual ni.
Akagan ni àwọn ẹṣin national theatre.
Paradise gan wà lọ́wọ́ ẹ̀.
Sórí èmi, àárọ̀ dà, wọ́n ń kí wa, wọ́n ń yìn wá, Ghana weaving á ṣe gbogbo ẹ̀ fine. Ìgbà tó dọ̀sán náà ṣe bí ẹni máa daṣọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí. Lọ̀gá mi bá ní pé kinní kan fẹ́ wá. Àti ẹ̀rọ pọ́n wá dalẹ̀ nù ni. Wọ́n bá ní kí gbogbo wa máa gbá bíá sókè pé torí àwọn kọ́sítọ́mù láìkì òórùn. Mo ní ọ̀gá mi ìṣẹ̀ṣẹ̀ má bá yín ṣiṣẹ́ mọ̀ pé mi ò kí ń rùn. Láàárín èmi àti yín, ìgbà tán máa mẹ́ni tó ń gbá jáde, gẹ́ẹ̀tọ̀ yẹn ṣẹ̀ gbà ni. Irun abíyá ẹ̀ ó ju wíwọ̀ ní ẹ lọ. Mi ìṣeré aṣáàbẹ̀ pé kó ṣàmáà wà jẹ́ because báwo lọ̀gá mi ṣe máa rò pé mo lè wà lára àwọn tó ń gbá. Ó dùn mí, ó dẹ̀ dùn ẹlẹ́dàá mi àmọ́. Kọ́lọ́ máa ẹ̀kọ́ owó kó gbẹ̀yìn lọ́rọ̀ wa.
Àmì o, àmì o, ìyá jẹ mí kan lè ní o.
Mi ò fẹ́ tẹ́ bá busy ṣọ́ọ̀bù yín kò ní máa wọ ẹni tí.
Wọ́n bízì náà ni.
Kí ló mọ̀ fún mi máa ń ṣe gbogbo ẹ̀ gbogbo náà bí wọ́n mọ̀. Wọ́n ṣe àṣẹ nìkan lọ̀gá mi mọ̀. Kò dẹ̀ nígbà. Kò ní gbà.
Agídí ni.
Agídí.
Irú wọn tó bá ṣe wíwọ̀ sí olórí báyìí wà ṣúkú yìí. Àwọn kí ló ṣẹlẹ̀ ká ló bẹ̀ ṣe rẹ̀.
Bíbí ti ṣúkú.
Sóòrò ṣe wà yìí lọ́wọ́ ọ̀pọ̀ ṣá. Ẹ ṣe wà yìí.
Ìwọ ló máa ṣayé fún wa pẹ̀lú gbogbo èyí tó sọ yìí.
Èmi ni kò tí mo rò náà nìyẹn kọ́ bá mi ṣe fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín náà.
Wàá ṣe percussion.
Bí a ká kọ́ bẹ̀rẹ̀ látòrí paraga.
Ẹ ẹ ká lọ sí ẹ́sìpọ́tà.
Màràgà báwo nínú
Ẹ ká lọ sí ẹ́sìpọ́tà.
ẹ jáde máa wọn.
Àní mo ìgá o.
Mo rò pé wọ́n máa ti gba ẹ̀sùn mi jẹ́.
Dandan lówó, owó àpèkánú kọ. Dandan lówó.
Ẹ wo, kò sí noodles kankan nílé mọ́, a dẹ̀ lóròró. So mo fẹ́ lọ get bí kí n ṣá lọ get díẹ̀ pẹ́ndì tá fi máa lọ sọ́jà.
Okay.
Bí a kì í dẹ̀ra àwọn few things bí a sardine àbí nǹkan kan sí.
Kò sí wàhálà. Ọlọ́run aṣọ ẹ lọ ṣe ẹ̀bùn má pẹ́.
Ah, níbo ni mo lọ tọ́lọ̀ ń ṣọ́ mi lọ ṣọ́ mi bọ̀?
Èmi kàn sọ fún ẹ pé mi ò lè sìn ẹ́ lọ ni. Mi lọ sí ẹ̀wẹ̀ bí mo ṣe wà.
Ṣé mo ní mò ń lọ jà ni? Àdúgbò ni mo ti fẹ́ ra nǹkan tí ń fẹ́ rà, má ì tí fọlọ́run sinmi.
Ọ̀rẹ́ jọ jẹ́ kí grill pọ̀ nù ẹ̀. Then àlùbọ́sà àtàtà gúngún náà.
Màá ra green.
Jọ ọ̀rẹ́ mi, èmi like yellow.
Mo ń bọ̀.
Ọ̀rọ̀ àjẹ́.
Má pẹ́.
Ó dẹ̀ bá mi tọ́ hotspot ẹ̀.
Ẹ hotspot ni.
Mo fi wo Facebook lórí eléyìí.
Facebook wọ́n fẹ́ wọ́n yìí kò lè rí nothing, kò lè rí Facebook. A ní kó lọ ra Android 10,000 onírọ́. Mo ń gbé padà sáwèrè yẹn kiri.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Ìdẹ̀ra.
Ìdẹ̀ra. Láti bọ̀.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ Ìdẹ̀ra. Ó wà nílé. Kí lorúkọ yín?
Oh, Majek lorúkọ mi.
Majek. Okay. I'm coming.
Ó wà ní àbí? Oh, thank you.
Hello.
Come this way.
Ìdílé Indomie dé.
Indomie báwo? Have your seat, have your seat. Ẹ yẹn sit down.
Wọ́n ní kẹ́ jókòó.
Àlejò Ìdẹ̀ra ni.
Okay.
I'm here to see Dara.
Ìdẹ̀ra ló béèrè.
Ìdẹ̀ra ló béèrè.
Ẹ ọ̀rẹ́ mi, ẹ ṣe bó ti ẹ fẹ́ lọ ra Indomie àti greens tó pọ̀. Tètè lọ, tètè lọ.
Ah ah. Ìwọ ṣe jẹ́ ń kówó fún ọ kí wọ́n lọ ra wa. Ó ṣe wá jẹ́ táìmì lòun padà rún mi ní Indomie àti green. Jẹ́ ń kọ́kọ́ lọ pè Dẹ̀ra wá ná. Ẹ jẹ́ kí n lọ pè Dẹ̀ra wá.
Èyí kọ́ sà, mo ń sọ̀rọ̀ ẹ̀ mi síbi. Ẹ ra sà.
No, fóònù tó lò yẹn ni.
Ó láìpẹ́.
Latest ni. Latest ni. Jẹ́ wo fóònù mi.
Oh, iPhone X ni latest model.
Wọ́n láì iPhone X ni.
Jẹ́ ń wo, jẹ́ ń wo.
Wọ́n náà wò. Mo fẹ́ ya fọ́tò, fẹ́ wo kámẹ́rà yẹn.
4K camera ni.
4K? Kí ni tiẹ̀, ṣé o mọ 4K ni? Kí ni 4K? Ìdẹ̀ra, ìwọ náà rí lẹ̀.
Èwo ni Ìdẹ̀ra?
Ara Èkó yìí kan ń ṣẹlẹ̀ o. Ìkan ń ṣẹlẹ̀ o. Dọ́là ajú ní ká pè yí. Ó yà mí lẹ́nu. Ọ̀làjú máa balẹ̀ ayé jẹ́ o. Ọ̀làjú máa balẹ̀ ayé jẹ́ o.
Báwo ni, ṣé wàá pa?
Good. Kí ló tún wá dá mi dúró látàárọ̀?
No, mo ń sáré clean up nínú ilé mi. Ṣé wàá okay?
You're looking good.
Thank you.
Hi guys. The stadium is ready.
Really? For real?
It's ready, abi? Yeah.
Okay.
Ẹ ká lọ.
Pálapàla ìlú àpàlà. Ẹ máa ṣe fò ṣiṣẹ́ yọyọ. Oríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ nílé ayé.
Ṣẹ́rí, tí wọ́n bá sọ fún mi pé irú kan báyìí ṣẹlẹ̀, màá ní irọ́ ni. Ṣẹ́rí, irú kan tó ṣẹlẹ̀ yìí, inú fíìmù lèmi ti máa rí. Èmi mo pọ́ ṣẹlẹ̀ in real life. Ẹ wá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mo ní àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé àwọn kan wà sexy, tẹ́yìn kan bá rí wọn, ẹ máa kó wọn jẹ. Ó ti yín sìn. So when next bá ń bọ̀, máa mú wá síbí báyìí.
Wá ọlọ́gbẹ́ni, èwo nìyẹn? Èwo ni ìjọ? Wá àwa kó ẹjọ́ la ṣe ṣí ẹ o, àwọn ṣe smellos o. Ó kàn lè pé anybody ló kàn lè gbá nílé ìkàdé ṣe. Wá má lọ gbélé yẹn mọ̀ sí wàá fáwa tó kọ̀ gùn bí okùn ṣòkòtò yẹn. Àwa rí ẹ akó ẹ̀jẹ̀ ni, a rí pé fine boy yẹn ni.
Wo bí, èmi ò kì í ṣèyàn tó da kànáà sàn, èèyàn kúrú kì í.
Ẹ jẹ́ kí wọ́n.
But guy make sense, guy make sense.
Ẹ wo, ẹ jẹ́ kí wọ́n sọ pé ṣe ra àwọn ọ̀rẹ́ mi, àwọn náà dùn. Àwọn ọ̀rẹ́ òkè tẹ́yìn kan bá rí wọn.
Túndé, Túndé, bó ṣe ń ṣe òun ni kò ṣe máa ṣe. Àjọ tó ti wọnú ṣọ́ọ̀bù yìí, mi ò regret pé wọnú ṣọ́ọ̀bù yìí. Ẹ́ òun ṣòkùtà fún mi. Gbogbo nǹkan lọ délé lájọ tó ti wọnú ṣọ́ọ̀bù yìí.
Olúwa ló ṣe mà.
Ah, Ọlọ́run ni Ọlọ́run wá ṣeun. Ṣáà máa ṣe bó ṣe ń ṣe. Lágbára Ọlọ́run, ọmọọṣẹ́ tó máa dàbí ọ̀gá lé ẹ lórí, Ọlọ́run ní jẹ́ kó gbà á.
Àmín mà, àmín.
Olúwa ṣeun, ṣe.
Ẹ̀yin àgbà náà lè sọ pé tọmọ kékeré bá fẹ́ débi tí àgbẹ̀ ọ̀gá ẹ̀ dé, kó máa ní tẹríba. Gbogbo tẹríba tẹ̀sí ń kọ́ wa náà tí mò ń ní fún yín náà, kò ń ṣèmi náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe fọwọ́ tẹ fi mú wa, òun ló jẹ́ kí n máa ṣe bí mo ṣe ń ṣe. Kò ń ṣe pé bóyá anything or anything. Torí pé ẹ̀yin náà mú wa bí ọmọ náà. So a gbọ́dọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ ká lè débi tá fẹ́ dé, ká lè rérè iṣẹ́ jẹ.
Túndé, kò ní bàjẹ́ fún ẹ.
Àmín mà, àmín.
Ṣoṣo ọ̀kan tó sọ ti pé ọmọọṣẹ́ tó bá ti fẹ́ jèrè ọ̀gá, ó gbọ́dọ̀ nítẹríba. Ah, àwọn kan ò nítẹríba. Kọ́dọ̀ máa ṣe bó ṣe ń ṣe lọ, kò sí problem. Kọ́ máa ṣe bó ṣe ń ṣe lọ. Ẹ̀hún Tóyọ̀sí.
Ma.
Ìwọ náà òun try o. Àti bá lè ò try, irọ́ ni mo pa. Òun try, òun náà dẹ̀ máa fún ọ náà ṣe.
Yes, ma.
Ṣùgbọ́n kò pẹ́ tí èèyàn fi ń dọ̀gá o. Tó bá ti nítẹríba, wàá dọ̀gá. Ṣùgbọ́n bóyá ń ṣe ni kò ṣe máa ṣe lọ o. Ẹ ǹlẹ́ Bísí. Bísí, àjọjọ ti wọnú ṣọ́ọ̀bù yìí, ṣọ́ọ̀tì ló jẹ́ fún mi. Mi ń fẹ́ kó kọ́kọ́ jí dé ṣọ́ọ̀bù láàárọ̀ kùtùkùtù, kó jẹ́ pé wọ́n ló máa ṣílẹ̀kùn. Òkúta ó ti bọ́jà ọjọ́ yẹn nìyẹn. Adẹ́gbàdúrà gbàdúrà títí pé kó má wà mọ́ sí náà máa jírí ẹ náà ni. Kí ló dé? Ẹ ò lájẹ́ lára. Kò sí kankan bí kọ́sítọ́mà sọ̀rọ̀ wàá sọ tiẹ̀ padà. Èmi ọ̀gá gan tí bá sọ ẹyọ kan, ó máa sọ mẹ́fà. Kí ló dé? Bísí tọ́ torí Ọlọ́run ìrìn lọ.
Ẹ má bínú máa.
Má bẹ̀ mí o. Má Báyọ̀ kí n ṣépè fún ẹ, ó fẹ́ kí n tún ṣépè fún ẹ. Kò sí problem. Wọn náà bá mi ṣe, ẹ ṣe ń tí ẹ ṣe, ẹ lè padà sí ti ṣe yín. Má sùn mọ́ mi o, má sùn mọ́ mi o. Bísí, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì.
Ẹ ṣe dáadáa.
Ṣé bó ṣe wà?
Ẹ ṣe bá mi ṣe tó tight díẹ̀ sí pé mo máa ń like fitted.
Ṣé kò ní tight ẹ tún máa complete this time around o?
No, fitted, no, fitted, fitted.
Alright, yes, I go. Yes, I will. Mi nìkan dà pé ibi ọwọ́ yẹn náà lẹ complete ẹ̀.
Kọ́kọ́ mi ẹ kọ́kọ́ mi kò lọlẹ̀.
Màá kọ́ adjust ẹni measurement ó ti wà òkè báyìí.
Perfect, ó ti wá kì, ó ti wá kì.
Kò sí wàhálà this time around.
Kò sí wàhálà, ẹ jẹ́ má jẹ́ kí wàhálà wà o.
Ọlọ́run àtọ̀ ẹ má ẹ trust wa náà, ẹ má wọlé. Everything máa kò sí wàhálà, ẹ má wọlé.
Ẹ jẹ́ bá mi ṣe dáadáa o, ó ti wá kì.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé tí ó ti ẹ̀kọ́ tó ṣe tán àbí kí ló tún yẹ̀ wò?
Àyẹ̀rà sà.
Ẹ ìdẹ́ra.
Sá.
Jọ ṣọ́ọ̀bù onífẹ́ wọ̀?
Inú ṣọ́ọ̀bù wa.
Inú ṣọ́ọ̀bù tí o gbà fún mi àbí tèmi gbà?
Ẹ̀yin lọ̀gá mi, ẹ̀yin lẹ ní sà.
Ìtẹ́mi gbà. Jọ ó fẹ́ sọ fún mi pé o ò rí kọ́ mi látànà tí mo ti ń pè ní. Mo pe fóònù ẹ títí lálẹ́ àná, o ò gbé, o ò dẹ̀ pè mí padà. Tí mo fẹ́ pẹ́ kókò wá assist mi tó lè mọ̀ pé ṣẹ́ pẹ̀lú ṣọ́ọ̀bù yìí. Ó wá fẹ́ wọ ṣọ́ọ̀bù yìí. Kò possible.
Ọ̀gá mi, tó tọ́ lẹ pè mí o. Tó tọ́ lẹ pè mí. Àmọ́ ẹ ní irú nǹkan tójú mi rí lánàá. Ẹ̀mí mi fẹ́ bọ́. Ah! Nǹkan ṣẹlẹ̀ ládùúgbò mi lánàá. First time tí màá rí nǹkan tó ṣẹlẹ̀ ní àfi bíi film trick. Ọ̀gá mi, olórí burúkú àwọn málàmá ni. Wọ́n gbé kòkò. Wọ́n gbé kòkò wọ street ní àwọn kòkò bá yá. Ọlọ́run ni ò pa mí. Ọlọ́run pé mi ò lè ṣe lẹ́sẹ̀. Ẹ wo ọ̀gá mi, ìgbà tó jẹ̀jà máa mú kòkò ṣá. Nǹkan bíi 6:37 alẹ́ ni o. Mo kàn wọ́n pé ah, time ti lọ pé kí n má tún bọ́dà láti wá. Àmọ́ ilẹ̀ máa mọ̀ náà. Ọ̀nà ni mo lè tètè dé ibẹ̀ láàárọ̀, ọ̀gá mi, ẹ má bínú.
So kàṣà ní ìkòkò ni ò jẹ́ gbé fóònù.
Ọlọ́run.
Ìkòkò ni ò jẹ́ kó lè wá bí iṣẹ́.
Ìkòkò ni.
Ìkòkò ni ò jẹ́ kó lè pè mí padà.
Ìkòkò ni.
Ẹni ò kò sí wàhálà. Sórí ọ́níjọ́ tí ọmọdé bá depo nù, a kì í fi ń bí o. Àmọ́ ijọ́ tó bá da omi nù, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Bọ̀ ọ̀gá mi, mi ò sọ bẹ̀rẹ̀ bí ìbẹ̀rẹ̀ mi pé mo máa gbé epo àbí omi.
Wọ́n dànù, ìyá lọ́wọ́ nǹkan tó máa ṣe. Ìwọ ṣe nǹkan tó ṣiṣẹ́ ọ̀mù bá sọ̀rọ̀. Ọmọ gbé èrè tó gbé sójú lẹ́nu iṣẹ́, ṣé yẹ kó gbé bò sójú lẹ́nu iṣẹ́? Ẹ tún ṣàkóso wá bí iṣẹ́ ni.
Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run o. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Bísí! Bísí, kí ló dé? Bísí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àrùkà.
Kí ló dé? O jẹ́ sọ̀rọ̀ mọ̀ pé mi láìkí yàn máa sunkún, bó ṣe ń sunkún yẹn sí mi gan máa sunkún ni.
Kò sí nǹkan tọ́gá mi ò fi mí wélé ni.
Ṣé sanwó nù ni?
Mi kúkú sanwó nù.
Kí ló wá ṣe?
Ó kàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sí mi. Ó ní ẹ pẹ́pẹ́sẹ́, èmi ò lajẹ́ lára. Pé tó bá jẹ́ mi ni mo kọ́kọ́ ṣí ṣọ́ọ̀bù àwọn kí ń ta àwọn máa kàn máa gbálẹ̀ ni. Kò sọ̀rọ̀ tí ó sọ sí mi. Àwọn ọ̀rọ̀ tó lè jẹ́ kí n lọ depression.
Ó ti tó, ó ti tó, tó, ó ti tó, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má sunkún.
Àyà máa jẹ mí o.
Abirú kí lélẹ́yìí báyìí sí? Ẹ jọ, ṣóun jẹ́ bí Ọlọ́run ni? Ẹ ṣó ti fẹ́ lẹ́dàá tiẹ̀ wọ́n sọ pé ò lè ṣoríire láyé ẹ ni?
Ó sọ fún mi pé ẹlẹ́dàá mi sùn.
Ah, ẹlẹ́dàá ò ní sùn. Ah, Ọlọ́run ò ní jẹ́. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, ó máa ṣoríire láyé yìí.
Àmín.
Wọ́n lówó máa bá wọn lówó. Ah, kò sí nǹkan tó máa ṣe ẹ. Ah, òun tó ń sọ̀rọ̀ ṣó mọ irú ilẹ̀ tó máa mọ́ bá wọn ni? Ọlọ́run jẹ́ kí ilẹ̀ tó dá mọ́ bá gbogbo wa. Ah, tó dẹ̀ ń sọ̀rọ̀, ṣé òun gan lówó lọ́wọ́ ni? Ṣé ṣọ́ọ̀pù rẹ̀ tó ní ẹ̀kọ́ tẹ́nà tó nìyẹn? Wọ́n yẹ pé bí èèyàn wá bó ṣe jẹ́ tí wọ́n fún wa ṣe lọ sọ́dọ̀ tiẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí èèyàn máa ṣe lọ́ńdà ẹ̀? Smells. Bísí ò mọ nǹkan. Sórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣe pé ó fi taratara tẹ̀mí gan lọ́wọ́ because ọ̀tọ̀ nìkan tẹ̀mí gan bá wọlé. Àmọ́ nísìnyìí pẹ̀lú situation tí mo bá ẹ yìí, ó rà ipá máa jáde sọ̀rọ̀ wa, máa mú ẹ lọ síbì kan.
Kí ló máa ń ṣe bẹ́ẹ̀?
Jẹ́ ká jọ jáde ká lọ rí bàbá ni. Bàbá tí mo sọ, bàbá yẹn gbóná gan. Tó bá ṣiṣẹ́ fún wa, sórí aṣáájú gidi fún wa, ọlá máa máa wá wa kiri ni. Àwọn akọ́lá máa máa wọ́lá.
All of my help cometh from the Lord. Mo kúkú lọ dúró. Mi rí bàbá kankan ṣáṣẹ́ kí n jókòó náà mú. Akókó dá.
Mo ń gbọ́ yín.
Ok, àti mo ní sábà máa àwọn ọjà yìí, àwọn náà máa ń ta, a máa ń ta rẹ̀ ní wholesale. And price wa dẹ̀ wà okay, dẹ̀ máa like ẹ̀.
Nǹkan tó wà níbẹ̀ ni wípé mo ti lé nǹkan tó ń supply mi. Ṣé mo ẹ̀yin ẹ̀dẹ̀ ti ń supply mi for some time now and ó dẹ̀ ń ṣe dáadáa sí mi. So ẹ má bínú bí akẹ́wọ́ àwọn ẹlòmíì tí ò tí ní permanent supplier, but èmi ti ní permanent supplier.
Àti ẹ̀wò tẹ̀ bá máa yìí o. Irú àwọn tẹ̀ máa rà ní 5,000 yẹn, a lè máa bá yín kó wá ní 3,500, 3,000. A lè ní fowó ní yín lára.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ká tẹ̀ pé bí a mú rọjà 20,000 sìn, ṣé mo lè sanwó yẹn bí ẹ márùn sí ẹ mẹ́fà?
Bẹ́ẹ̀ ni mà, ẹ lè máa fún wa 2,000, 2,500. Tó bá ṣe wà lọ́wọ́ yín sì kẹ̀ máa san fún wa.
Two ah, tó bá yẹ kó yẹn ni kò sí wàhálà. Ṣọ́jà yẹn ti wà lẹ̀ báyìí?
Ẹ wà lẹ̀.
Ẹ lọ kó wa.
Ẹ tẹ́ bá ti ready.
Mo ti ready àti mo ti gbọ́ pé ẹ lè máa gba 2,000, 1,000. Ẹ lọ kó wa. Ẹ káàsán.
Ẹ jọ, wọ́n sọ pé kí n lọ ra pàrágà wa ni mo wá béèrè pé ṣé pàrágà lẹ́yìn tà ń bí?
Rárá, mo yọ búlọ̀kì ta ni.
Ẹ̀yàn búlọ́ọ̀kù kọ́lé ni ẹran mi o. Wọ́n sọ pé kí n máa wá ibi tí wọ́n ti ń ta pàrágà kiri ni mo ṣe rò pé pàrágà lẹ́yìn tà ni.
Ẹ wá, ṣé orí yín burú ni àbẹ́yìn lẹ bu orí? Ṣé bẹ́ẹ̀ ṣáà rí pé nǹkan ta kólé ni àwọn sọ pé ń wá búlọ̀kì? Ẹ má bínú, irú búlọ̀kì wo lẹ fẹ́? Ṣé 6 by 7 àbí 5 by 8?
Ẹ jẹ́ n lọ jíṣẹ́ fẹ́ nìyẹn pé búlọ́ọ̀kù lẹ́yìn ta o, pé kò kí ń ṣe pàrágà.
Ẹ kó ṣì láti fẹ́ sọ pé máa rajà sí gbàtẹ́ nípa àgàyẹ̀ tí wọ́n rí pé iṣẹ́ ọ̀sẹ̀ pẹ́ńtà pàrágà ń bí.
Ẹ sọ pé ìta pàrágà, ẹ sọ pé búlọ́ọ̀kù lẹ́yìn ta, ẹ jẹ́ máa lọ ń tẹ̀lé.
Ẹ wá, ẹ wọlé fẹ́. Ah, àwọn olórí burúkú. Ẹ mo ń gbọ́ tí ìjà yẹn lọ kó wá ti kó wá.
Àwọn wèrè ló wà lórí social media, àbó òtún òrí ṣáṣáǹgẹ̀lẹ̀ yìí. Owó eré.
Èmi kí ló kàn mí? Ṣoré lèyí mi ò rí nǹkan kan. Facebook gan mi máa ṣojú rè.
O ò lè ṣe láì máa miss mi.
Lọ́ọ́ máa jẹ́ life problem bí àṣà. Come in.
Ah, Remy. Ah. Baby, báwo ló ṣe mọ bíbá yìí? Hi. Hello. Hi.
Ìgbà tí mo dẹ̀ béèrè address lọ́wọ́ ẹ tó fún mi, mo dẹ̀ wọ́n pé àṣọ ọmọ gbòòrò náà. I have to get what I want at all costs.
Ó introduce àlejò ẹ̀ ni.
Àwọn ọ̀rẹ́ mi nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi
Nice meeting you.
What's your name?
Rẹ̀mí ló ń
Okay.
Tó máa
Orí mi ó stadium. Mo kú o. Ó sọ pé òun ò ṣe dá dọ́là lásán, kí nìyẹn?
Oh my God. Oh, shit. Oh. Give it to me, baby.
Ah, national cake. Káìjàre. Alpha now. Eh? Alpha níbo?
Má gbé yẹn wá o, má gbé yẹn wá o, mọ̀ pé àjọjẹ lélẹ́yìí.
Àbí?
Àjọjẹ ni, àjọ máa bu eléyìí ni.
Ṣé kò sí gbogbo ọmọ àjọjẹ lórí ẹ̀lẹ́dí wọ́n báyìí lóbi dípò mọ́lẹ̀ báyìí?
Wọ́n wọ́n ta ti dúró síta pé kò pò wá wọlé ká ṣáyà fẹ́ ṣe.
Bisi, I want you to explain to me the meaning of what happened inside there. Àwọn ọ̀rẹ́ wọlé, wọ́n dẹ̀ fún mi gbà tí ìrà bù ṣúgà. They even have the gut to call me national cake. Ṣé mo jẹ́ bí Nàìjíríà ni?
Mi náà ti sọ bẹ́ẹ̀ fún wọn lẹ́ẹ̀kan pé ò kí ń ṣe Nàìjíríà.
What was that about? No, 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 don't give me this pretense. Nǹkan tó mì ní wípé o ti gbé ọkùnrin wá rí ẹ̀rẹ̀ tíjọ share ẹ̀.
Ah, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, àwọn ọmọ yẹn kàn ní kọ́tì ni.
Yeah, feed me. Feed me. I'm a kid now. Like I don't know anything. Feed me.
Nǹkan tèmi náà ṣe sọ pé kó má wá sílé nìyẹn. In fact, bó ṣe mọ́lé gan kò yé mi. I'm sorry, you know I would never want to share you in my wildest dream. I'm sorry.
You know I don't like to see you this way, baby. You know how much I care about you.
I care too. I'm sorry, jọ̀ọ́ bínú. Jẹ́ ká tètè máa lọ kó tó tún wá bíbá.
Ẹ má bínú, ó ṣàtipẹ́ tí mo ti ń bẹ̀ yín, àtàárọ̀ mo ti ń bẹ̀ yín, ẹ̀dẹ̀ fẹ́ dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bọ̀wá pé kí ni? Jọ sọ fún mi. Bọ̀wá pé kí ni? Òun bọ̀bọ̀ mú ọmọ ẹsẹ̀, ọkọ̀ sábẹ́ dúfẹ̀, òun tó pé lè yóò fi ṣe local government pé kí ni?
Jẹ́ kó sọ̀rọ̀, à ń gbọ́, má sọ̀rọ̀ lọ.
Ṣé rí bọ̀bọ̀ tẹ̀ ń rí yẹn? Rẹ̀mí ó fẹ́ fẹ́ mi ni o. Future mi ni.
Ah, mo dáràn.
Ṣé kó wá fẹ́ mi tán kẹ́ má lè wà mí wálé? Ojú ìwo gan lẹ́yìn gan fẹ́ fi máa wà wá méjèèjì kó dáa. Òwò gbogbo géèmù yẹn mi fẹ́ yọ wọ́n bẹ̀.
Nǹkan tí mo ṣe wo pé wo gbogbo nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ ká fi ṣe báyìí gan.
Ní sùúrù ń ṣe èèyàn burúkú yẹn. Èèyàn burúkú, èèyàn burúkú gidi gbogbo ni ẹ. So ìwọ ní future sí. Ìwọ fẹ́ settle down, àwọn òní future. Future títí wọn bright àbí? Ẹ tábàbọ̀ tábàbọ̀ ìwọ tó kù wọ́n kì í ṣe yọ tó dark and handsome. Owó agbóyìnbó wáyé ṣùgbọ́n òyìnbó nìyẹn tó lọ kúrú tó rí yàrá. Wọ́n ṣé pé kí n tàn pé ìṣe ògbé Candy Crush ni? Èèyàn máa wà dídé tó wọ́n ń dùn mọ́ náà ni. Level 1, ó pàjẹ́. Level 2, ó dájẹ́. Level 3, ó ṣe ọlọ́kùnrin tí ẹ finance ọ̀sẹ̀ kò ṣe wọ́n bí ẹrẹ títí a máa jí bọ̀bọ̀ yìí. Ah, ìsinmi wọ́n ṣe mọ̀ pọ̀ ní future tó fẹ́ plan. Èmi ò ní future rárá rárá nígbà tí mo gbé boyfriend mi wá sínú ilé. Tẹ́ bá mi rìndí mọ́, tẹ́ ìrìndí mọ́ dáadáa. Wẹ̀rẹ̀ yìí, ìdí òṣì ẹ̀ yìí náà ló ṣe láti tí ó fi wá sínú ilé mọ́. Nísìnyí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ ìwọ ní future tí wọ́n fẹ́ plan. Èmi yóò ní láì dàbí. Abẹ́rẹ́ ọ̀rọ̀ wẹ̀rẹ̀ nígboro ẹnu. Nílẹ̀ olóṣìṣẹ́ kẹ̀rẹ́ bó ṣe wà yìí pẹ̀lú ìjọrí burúkú oṣù tó níyẹn tó bá ń gbọ́ òkú jì.
Oríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ nílé ayé. Oríṣiríṣi ọ̀rẹ́ níbẹ̀. Oríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ nílé ayé o.
Ah, baby.
Má bínú pé mo dá ẹ dúró jẹ.
No, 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 it's okay, it's okay.
Yeah. Nǹkan tó fẹ́ fowó yìí ṣe ni kò fi ṣe o. Because ó yẹ kó mọ̀ pé kò sówó lọ́wọ́ èmi náà. Ọwọ́ ìdẹ̀ra ni mo ti ya owó yìí. Má dojú tì mí o.
Trust me now, trust me. No, Shigun, Shigun.
All right, dear.
Thank you so much. I really appreciate it.
Don't mention. You know I will do anything for you.
Àdúrà tí mi kàn gbà ní wípé kí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti tọ́jú ẹ bó ti tọ́ àti bó ti yẹ.
Àmín, àmín. I love you.
I love you too.
Tètè wá máa lọ, ṣó ti gbọ́?
Okay.
All right, kó pè mí.
All right, give me one more, one more, one more, one more.
Bá ti charge All right, dear. Bye bye.
Okay now.
All right.
Iṣẹ́ kékeré owó ńlá. Torí iṣẹ́ ṣíṣe jẹun ọ̀rọ̀ kùn bọ́mọ. Iṣẹ́ ṣíṣe jẹun ọ̀rọ̀ kùn gèlè mọ́ òwò.
Ara mi ò gbà mọ́. Mo jẹ́
Iṣẹ́ ṣíṣe ti jàre iṣẹ́.
ara mi ò gbà mọ́, jẹ́ kí n lọ jà ń bẹ̀.
Má lọ bá wọn because tó bá lọ bá nísìn, ọ̀gá olórí burúkú aṣẹ́wó yẹn á lé ẹ kúrò níṣẹ́, á tún gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tèfètèfè tó yẹ pé òtẹ́ bóyá rí sí yẹn. Má lọ bá wọn jà jọ ń torí Ọlọ́run.
Olórí burúkú làwọn pípú yìí o.
Your ageless beauty turns me on.
Thank you.
Wow.
Thank Love you too.
I love you so much.
Tí ẹ fọ̀gá mi lé aṣèrè lọ̀gá mi, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ẹlẹ́dàá mi máa dà fún ọmọ kan, jẹ́ kí n pè é.
Má pè, kí ló tún fẹ́ pè fún?
I can't live this life with oh God. Okay, okay.
Kiss, kiss.
Wow.
Right.
I know you don't take beer, but just manage. You like it?
It's nice.
You know, baby, please don't leave me.
What's that? Mi ò lè fi ẹ́ sílẹ̀.
Because if you leave me, I can't survive it.
Uh-oh.
Ọ̀tá mi lè gbàbẹ̀ lọ, mo lè kú.
O lè kú. And mi ò dẹ̀ lè fi ẹ́ sílẹ̀, ṣùgbọ́n.
Oh, sorry.
So your phone is ringing.
Hello.
Hello, pàdí mi, kí ló ń ṣẹlẹ̀?
Ṣó lórí burúkú ni ẹni mò ń ṣẹ̀ ló ń ṣe òkè. Mo ti rí ẹbí tó wà yẹn wá yí ẹ̀dẹ̀ má bàjẹ́ ni. Mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí tó bá bá mi lẹ́nu géètì tí bá wà bá ẹ̀ ń bẹ̀ yẹn wo ó máa hìtà rè.
Ah, èèyàn mi, God forbid, ah, kò lè ṣe é náà.
Ah, ó tún sọ òkè. Òkè báwo? Ayé ẹ fẹ́ bàjẹ́ ló ń sọ òkè.
Okay, well, ah, máa rí ẹ̀ náà, máa rí ẹ̀, ah, of course, of course.
Ayé bọ̀bọ́ ẹ̀ máa bàjẹ́ o, bàbá ńlá scammer lélẹ́yìí o.
Ṣó lórí burúkú ni ẹni?
Olórí burúkú ni.
Mo máa ń rí ẹ.
Of course. All right, pàdí mi, for sure.
Ó ti jápọ̀.
Olórí burúkú ni bọ̀bọ́ yìí.
Ó rí bẹ́ẹ̀ ṣe èèyàn mi, èèyàn mi, èèyàn mi, èèyàn mi, èèyàn mi.
Jẹ́ ká lọ ṣe bí wọ́n mú àwọn ọmọ jájà, jẹ́ ká lọ jà.
Who is that?
Ah, one of my guy like that, bàbá yẹn ó kàn bẹ̀rẹ̀ sí ń sọ àwọn ọ̀rọ̀ tí ò bọ́ sí.
Eh, okay. We still have to go to the room.
Yeah, of course, we have to go to the room.
Yes.
Yeah. This place is just hot.
Oh, we should go to the room.
The weather is hot.
What happened now?
No,
Are you okay?
I'm just happy. When I'm happy, I don't know how I. Kí ni gbogbo ìpè tó ń ṣe fún mi lórí fóònù yẹn? Ah, that was too much.
Mo máa tún òní dá fún ẹ.
Mo tún ṣépè fún ẹ real life. Ṣé borí fóònù ni mo ti ń ṣépè fún ẹ? Jọ, kí ló wà láàrin wa àti màdámù yẹn? Kí lẹ̀ ń sọ?
Ah, no now. Mo kàn woman yẹn sọ fún mi pé òun need some guys láti bá òun ṣe.
Lẹ́nu sọ̀hún tó ń gbẹnu síra yín lẹ́nu.
No, she was only showing me pictures. Pictures, for heaven's sake.
Nu ẹnu ẹ. Irú ẹnu ẹ ló nu dànù yẹn. Obìnrin tí mo fi ojú méjèèjì tí mo ń rí tẹ́ ṣe ń ṣe. Ẹ ó dẹ̀ parọ́ fún mi, ó ní pé ó nífẹ̀ẹ́ mi. Ó ní mi ló fẹ́ fi ṣèyàwó lé ẹ.
Okay.
Èmi náà wá ń ṣe bí ìyàwó. Ah!
Bisi, o rẹ̀ ti ká mi nìyẹn. Yes now. Ṣé o pé bí wọ́n fi ń ṣe big boy ni? So listen to me, let me tell you something. For a guy like me to love someone and die there, eh? Nǹkan ó ní nǹkan tó bá wa. Tó bá fẹ́ retain mi, tó fẹ́ kí n love ẹ, kí n love up, kí n kú síbẹ̀, wọ́n láti wá kúrò ẹsẹ̀ ni now. Eh? Yóò tí o ojú àtàwọn fi ṣe big boy now. Now listen to me, listen. The last time I asked for 100,000, èló ló fún mi? You gave me ₦15,000. Kí ni ìyẹn fẹ́ ṣe fún mi? One of my boxers, one of my designer boxers, owó yẹn kò ju nǹkan tó máa ra boxer méjì fún mi lọ.
Ah, olórí burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí, kí ló wá ń parọ́ fún mi pé for better for worse tó ló fẹ́ fẹ́ mi sílé? Kí ló tó fi marriage scam mi wá ti ṣàlàyé fún mi láti bẹ̀rẹ̀? Kí ló dé tó jẹ́ máa ṣẹ̀ṣẹ̀ ìyàwó?
No, woman yẹn kàn máa dúró as our godmother ni.
Ah, pa mí.
Bisi, why you don't create it? Hotel wa right now, why you dey? Kí ló dé tó ń ṣe nǹkan tó ń ṣe now?
Ikú pa mí. Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Wọ́n mú tí mo tipẹ́tipẹ́ o, bó ti bá fi ẹnu mi yìí ti bá fi sọ fún ẹ, mo mọ̀ pé ò ní gbà mí gbọ́. Tó ẹ̀mí rọra mú ẹ lọ kó fojú ara ẹ rí. Ó dẹ̀ ti rí nìyẹn, ìwọ ló máa mọ nǹkan tó fẹ́ ṣe. Jọ, má sunkún, má tiẹ̀ má tiẹ̀ má sunkún jọ nítorí Ọlọ́run.
Ìyà máa jẹ mí o.
Ọ̀rẹ́ mi ò fẹ́ gbọ́. Ìyà ò ní jẹ́, Ọlọ́run ò ní pé títí ẹ níyà láyé láyé.
Ọkùnrin ò máa lọ́rùn o.
Tipẹ́tipẹ́ àwọn gan mọ̀ pé àwọn ò lọ́rùn wọn ò láyé, àwọn fúnra wọn wọ́n mọ̀ pé lórí burúkú làwọn.
Ìkà máa lọkùnrin o.
Ọ̀rẹ́ mi, má ṣe ra ẹ léṣe, ìkà tó ń gbé nínú ìkà ọkùnrin gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Jọ, má sunkún mọ́, jọ nítorí Ọlọ́run, Ọlọ́run bá bẹ̀. Má fẹ́ kún ṣe ra ẹ léṣe, má tún jẹ́ kó dá àpọ̀ ẹ̀mí sí ẹ lára òjò. Ṣùgbọ́n jọ nítorí Ọlọ́run, jọ jọ jọ. Mi tiẹ̀ mi ò fẹ́ rí ẹ nírú mood báyìí, má yẹ kí ó dé kó tó wà máa rí ẹkún òun sunkún. Jọ ìyá.
Dandan lówó, owó àpèkánú kọ.
Mo miss call ẹ lánàá. Mo dẹ̀ try láti pè é padà, ó wà engaged. Irọ́ ni o. For real? So gbogbo àwọn ọjà yẹn lẹ gbé wọlé. Àwọn customs nǹkan wọn ò disturb yín. Oh, ṣòrí nǹkan tí máa ń sọ fún yín nìyí, tẹ́ bá ti ṣe paperwork yín dáadáa, customs ò ní disturb yín. You see, thank God, this calls for celebration. Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, try kó pe manager and sìn ṣùgbọ́n kò explain everything fún. Èmi náà máa wá síbẹ̀ yẹn lọ́la, máa wá inspect ẹ̀. Alright, ó ṣe gan. Bá mi sọ fún manager pé kó kọ́kọ́ yọjú síbẹ̀ lẹ́yìn tó bá lè make it. Alright, that's fine, thank you. Yeah, máa padà pè ẹ́. Alright, ó ṣe. Wow, this is good news.
Elédùmarè ló ní kó dùn kó pẹ́ rárá. Ọba fúnni máa bèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹni. Ọba fúnni máa sì rèkú. Ọba àlá.
Eruki baby. Ah.
Rẹ̀mí àbí?
Aṣọ mọ̀ mi mọ́ ni.
Hi.
Eruki baby.
Kí ni?
Right.
Ah, what is it? Tó bá fẹ́ kíyàn wá kíyàn pẹ̀lẹ́ mi, wo ni kò dẹ̀ wá máa fọwọ́ nínú mi lára, máa fọwọ́ jẹ mí lára.
No, má bínú, má bínú.
Mi ò bínú, kí ló ṣẹlẹ̀?
Actually, Bisi ni mo fẹ́ rí.
Òbí.
No now, Bisi, your friend now.
Ah, because ó yà mí lẹ́nu náà. Àṣé bí ìwà àti Bísí ni pàdé, ó yẹ kó mọ whereabouts Bísí because Bísí ò gbélé wa mọ́. As in Bísí tí ó ti move.
Ah, ó ṣe máa ṣe fún mi ní Ruka. I be your padi now. Why you dey do like this?
Àṣé èmi àti ẹjọ́ máa ṣe ìpàdé gbogbo máa lo sàkámàjẹ fún ẹni. Àní mo ti ní Bísí gbẹ̀yìn sí àmì ìjú báyìí lọ. Èmi kò mọ ibi tó wà. Tó bá sì pé tí ò bá ti dẹ́ lọ àbí kò lọ, á jẹ́ pé kò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Èmi ò mọ kọ́kọ́ pa Bísí. Kó fi mí sílẹ̀ jàre.
Okay, Ruka, actually, so mo ṣe wà Ọlọ́run. All this thing you dey see na packaging. Ó ti bà mí gan, honestly.
In fact, to even feed once daily, problem ni fún mi. So tó bá ní mind jọ, bó tiẹ̀ jẹ́ two bay, kí n kàn fi gbé cab, honestly, I'm down big time, honestly.
Stop. Stop. So, nǹkan tó ń ṣe láti sọ fún mi sí ni pé bó ṣe wà yìí, bó ṣe gbogbo nǹkan tó tó mọ́ra yìí sàkámà jẹ́ ni. Ah, ẹ ọkú ẹ̀sà ẹ lè rí owó ọ̀kadà débi pé fẹ́ rí owó ọ̀kadà, that is to say ẹ lè rí anything ẹ lè rí.
Ọ̀gá.
Ọ̀rẹ́ mi. Anyways, bí èyí tẹ̀ ṣe gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. A dúpẹ́ pé Ọlọ́run ti gbà fún wọn sìn. At least ọkàn tiẹ̀ ti balẹ̀. Ṣebí wo ló wà bí? Owó ń dán wọ́n bó ṣe rí. Mo bẹ́ẹ̀ yọ, inú mi dùn. Sórí bí mo ṣe débi tí mo rí gbogbo ibi tó jókòó sí nígbà tó kàn tiẹ̀ ti wá balẹ̀ báyìí. Ṣàánú àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, azin èmi fúnra mi. Ṣàánú mi, mo nídìí ẹ̀. Ọ̀rẹ́ mi, mo nídìí ẹ̀ bò. Kò síṣẹ́, kò sí nǹkan kan. Tó bá tiẹ̀ lè rí bíi 150 to 200, tó bá lè rí yẹn yá mi, màá san tí mo bá lówó o. Tó bá lè rí yá mi, kí mi náà lè fi bẹ̀rẹ̀ nǹkan kan, kí n máa fi ṣe bísíǹsì ẹ, ká má máa fi gbogbo gbà kó gbogbo bùkátà wa wá báyìí báyìí.
Ọ̀rẹ́, owó ló fẹ́ béèrè ló kọ́kọ́ ń sọ, ló ń pògiri, ló fẹ́ sọ straight. Ọ̀rẹ́ sì ni wà náà.
Ọ̀.
Bí èlò ni?
Bí 150 to 200.
150 to 200. Ok, máa fún ẹ 400,000.
400!
Estate ní bíbá yí, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, kò lágbèkalẹ̀ ọ̀rọ̀ ìgbà tá a jọ ń bọ̀, ó yẹ bó ṣe fẹ́ sọ̀rọ̀ yẹ kó sọ pé òun fẹ́ kó help wa tó dájọ́ ní problem ni.
Ṣó mọ̀ pé ó ká wa lára jura wa lọ? Èyí tó bọ́ òní lèmi sọ yẹn.
Ọjọ́ ní problem tèmi kan ti fẹ́ wọ depression báyìí, àfi kọ́ ló ń gbà mí.
Ìwọ náà ní problem.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé.
Kí ló fẹ́ kún?
Mo má sunkún, má sunkún. Ṣó mọ̀ pé mo wà emotional? Ẹ má bẹ̀rẹ̀ sí ní kí n sìn o. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Ọṣẹ́ ọ̀rẹ́ mi, ó ṣàbọ̀ pé pàrágà ni mò ń tà tí mo fi manage ara mi. Báwọn ará kan bó ṣe wá wó ṣọ́ọ̀bù nìyẹn.
Irọ́ ni o.
Ẹ lóòótọ́ ni.
Wọ́n ti wọ́ sọ.
Ó ti wó.
Ah, olóòótọ́, wọn ti wó sọ yẹn láti bíi 3 weeks ló ti wà nílé.
Kí ni wọ́n ń ṣe?
Mi ní kankan ṣe.
Ah, èèyàn burúkú nìyẹn. Ọ̀rẹ́ ló yẹ kó kọ́kọ́ sọ. Ìyẹn náà, àwọn mọ̀ pé bó ṣe wó sàn yẹn, ó máa máa ronú all the time ni. Kí ló wá rò pa lè ṣe báyìí, ọ̀rẹ́?
So mo wá pé yá kí n kúkú gba ṣọ́ọ̀bù.
Èmi náà ń ronú tẹ́lẹ̀ because shop ló need. Ìsọ yẹn, wọ́n lè gbé kíní wá lọ́jọ́ kankan, gbogbo ẹ̀ kí wọ́n gbọ́ security ẹ̀ ni and all that. So má worry, èló ló ń rò báyìí?
Bí gbogbo ẹbí àbí 400.
400,000. Ní sùúrù, ó ti béèrè tiẹ̀ náà. Shop wọn lè kó, but then jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 500.
Kí ló dé? Èmi jẹ́ ni mo kọ́kọ́ sọ̀rọ̀. Kí ló dé? 400, 500. Ó ṣe kúkú round up sí 1 million. Àwọn méjèèjì ká dẹ̀ jọjọ pé 500.
Nígbà tí wọ́n sọ problem, ò sọ títí ẹ̀ kó dáa tí ẹ̀gbọ́n mú mi lọ́kàn mi, but notwithstanding, ọ̀rẹ́, ó tún ti ṣubú.
I don get you. Bí a kò tún fún ẹ lówó hospital.
Ìyẹn tó bá jẹ́ yẹn ni wọ́n máa bá yín wọ́sẹ̀ ní yá.
God will continue to bless you. When you will never lack. Ọ̀rẹ́ mi, ẹ̀hẹ́, ìyẹn ti dúró bẹ́ẹ̀ yìí, ìyẹn ti sọ̀rọ̀ àdí number two. Ó ti tẹ̀yọ̀ kan.
Kí tún nìyẹn?
Number two yìí sí.
Jẹ́ sọ, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀, jẹ́ sọ. Jẹ́ sọ.
Ok, mo ti wá.
Ọ̀rẹ́, kó tó ṣẹlẹ̀ ní pé.
My dear, wo bí tó bá sunkún, ìwọ nìkan ló máa dá sun mí ní wá emotional lọ́tẹ̀ yìí, ìwọ nìkan ló máa dá sunkún ẹ̀. Kó tètè sọ nǹkan tó fẹ́ sọ, wàá dẹ̀ máa sáré kí àìná ní ẹni.
Nǹkan tó ṣẹlẹ̀ pé ibi tá à ń gbé, ó ṣàmọ́ ilé tàjọ ń gbé yẹn kó tó di pé Ọlọ́run elevate wọ. Wọ́n ti mú kick notice wá, wọ́n ní ká bọ́ta. Wọ́n láti pẹ́ jù ní.
Ẹ sanwó ìyá sàlá ni.
Àfọlówó. Wọ́n láti pẹ́ jù pé ká gbálẹ̀ ọkọ lọ tàbí kẹ̀kẹ́ bọ́ta. Wọ́n wá wò pé ìṣẹ̀tẹ̀ máa fi máa ṣe wàhálà. Ọlọ́run kúkú dẹ́rùn rẹ̀ wà láàrẹ̀. Ọlọ́run ilé ló tó yìí. Mi ò lè fẹ́ sùn bẹ̀. Gbàtí èpò fẹ́ sun apá ẹ̀ máa sùn bí, ẹsẹ̀ ẹ̀ máa sùn bí, ìyàrá kan ló máa sùn. Àwa kẹ̀dẹ̀rí àní kọjá àyè wa, kọ̀ fáwa mẹ́tẹ̀ẹ̀ta ní yàrá kan.
Bá ṣe jọ máa ń gbé tẹ́lẹ̀ yẹn, tí gbogbo wa jọ máa ń wà, tínú wa máa ń dùn yẹn.
My dear, my dear, má wo bí náà. Mo mọ̀ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo bá yín fẹ́ máa ké. Tẹ́ bá wo bí ọ̀dà léyìí ìbẹ̀lẹ̀ ti máa mọ̀ pé léyìí ò láìkèrò. Yeah, Ibi ọ̀dàlẹ̀ ti máa mọ létí ò like èrò. Tó bá ti rí àwọn colour bíi orange, bíi white, òun like èrò rárá. Ìwọ dẹ̀rẹ̀ gbẹ́lú wa máa gbé lipstick kiri, ó lè lọ kiss ògiri kó fẹ́ fi banú mi jẹ́. Yàtọ̀ sí gbogbo yẹn, èmi ò like máa bá yàn gbé ní time tí mo wà yìí. Tó ti yé yín, ẹ má worry, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú first one yẹn ná. Sórí ti second one yẹn, mọ́kàn kúrò ń bẹ̀. Gbogbo nǹkan mo lè ṣe fún yín bọ́ ní ti gbígbé yẹn, a lè jọ gbé. A máa ro nǹkan tá lè ṣe in advance lórí ọ̀rọ̀ lẹ́yìn bí kẹjọ gbalẹ̀, ẹ̀yin méjèèjì lè jọ máa gbé. Ẹ wá máa kí mi kẹ lọ. Orúkọ ò lè pa yín dọjọ́ kejì o, kò lè pa wá pọ̀ dọjọ́ kejì. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mo fi ṣègbéraga o.
Onígbéraga.
Yẹ̀bọ̀ bí kò ṣe rí ni èèyàn máa ń bá gbà yìí ni. You understand? But anyway, kí lè máa jẹ? Jẹun, ẹ mú kí ní ìyẹ̀dẹ̀ rán lọ.
Ká tún mú nǹkan.
Ẹ má sì jẹun àbó fẹ́ jẹun ni.
Èmi ti yó.
Ìwọ ti yó.
Èmi máa jẹ.
Oríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ nílé ayé.
Àfà, ẹ̀rọ àṣà ikú gbogbo gbà wá ilẹ̀ ṣe é ṣe gbogbo àdúrà lẹ́yìn gbà. Ọ̀gá mi ni mo mú wá sọ́dọ̀ yín gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe sí wa dáadáa ní iléeṣẹ́ wa. Kódà wọ́n kó wa bí ọmọ ni tó ń tọ́ wa sọ́nà tó dẹ̀ tá a tún jẹ lábẹ́ wọn. Kò ṣe mí nìkan o, kódà gbogbo wa pátápátá ẹ ṣe rí wọn, wọ́n máa ń ṣe dáadáa sí wa. Ìgbà tí mo dẹ̀ ti rí pé gbogbo ẹ̀ ti ń dojú pé nǹkan ò lọ bí nǹkan mọ́ ni mo ṣe ní pé kí n mú wọn wá, bóyá Ọlọ́run á ti pàṣẹ yín gbọ́ àdúrà wọn padà. Ẹ jẹ́ kán fi ẹnu ara wọn ṣàlàyé fún yín.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ọlọ́run gbàdúrà wa, ojú ọ̀nà tí wà làwọn afa.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ọlọ́run gbàdúrà mi o. Tí bá náà Ọlọ́run ò gbàdúrà mi, àbọ̀ Ọlọ́run ò ṣe kẹ́mi, irọ́ ni mo pa. Ṣé tí gbogbo àdúgbò mi ṣe tóbi tó yẹn, bẹ́ẹ̀ lọmọ kékeré ń wọlé nàgbà ń wọlé. Àfà, nǹkan tó wá yà lẹ́nu lẹ́nu ni pé ṣé rí kò sí bẹ́ẹ̀ ò ṣe lè pọ́n ṣọ́ọ̀bù mi tó lẹ́yìn àti àárọ̀ títí dalẹ́. Tá bá ṣe tán, tá bá ní kí kàkàwó, tipátipá ni màá fi rí 7,500. Àfà, bówó yẹn ṣe ń jẹ́, bó ṣe ń lọ kò yé mi. Àlùjọ̀nnú tó ń kówó lọ lọ́wọ́ mi kò yé mi. Àfà, ẹ ṣàánú mi.
Àwọn dẹ̀kọ́ náà máa ń bá yín tọ́jú owó.
Inú mò ń gbà, àfà, èmi mò ń gbà. Àwọn kan bá mi ṣiṣẹ́ mi, mò ń gbowó sọ́wọ́ ìgbà ló ń jẹ́ owó mi ni. Àfà, ó ti ń burú o.
Ìyá wa, kò ní burú fún wa.
Àmín.
Tí ẹ bá ti wà wájú Ọlọ́run, èèyàn máa nígbàgbọ́ wájú Ọlọ́run, èèyàn tún sọ tí ò dá mọ́. Pàápàá jùlọ tí ẹ bá wà lọ́dọ̀ àwọn àfà, kò dá kí ẹ máa sọ̀rọ̀ ẹ̀. Gbàtẹ́ ti déwájú Ọlọ́run, gbogbo pírọ́blẹ̀mù tẹ́ bá wò ó lè ní, Ọlọ́run yanjú ẹ̀.
Àmín.
Ṣé wàá rí tó bá rí bẹ́ẹ̀ náà, àdúà tó gayyirul kádàrà, àdúrà máa yí tí ò dá padà. Àdúrà náà là á ṣe, torí pé la najata illa minallah, kò sọ́nà míì tá a fẹ́ gbà tó kọjọ́ ọ̀dọ̀ Ọlọ́run. N táwa ṣe ni pé wọ́n fún yín ní dùn kan, ètò àdúrà kan tí ẹ lọ máa ṣe tẹ́ bá délé. Tẹ́ ẹ bá tí wọ́n ń ṣe é, á ó tẹ́ ẹ bá sùn àbí tẹ́ ẹ bá jáde, gbogbo ibi tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá ti rí nǹkan kan, ó lè jójú àlá yín lẹ ti rí nǹkan kan tí ò yé yín, àbí ẹ kàn jáde ẹ rí nǹkan kan tó kàn ṣe yín bákan bákan tí ò yé yín dáadáa, ẹ wá sọ fún mi.
Àfà, àdúrà.
Ìyá wa ládùá, ṣé ẹ nígbàgbọ́ nú àdúrà ni ìyá wa? Kò ń ṣe pé nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ gbé dúdú lé yín, ìgbà tá a bá tó gbé dúdú lé yín lọ́wọ́ gan, tẹ́ ẹ bá ní àìkọ́nà àtìtẹ̀kìfì, tẹ́ ẹ bá ní ìyá ayọ̀ kankan nígbàgbọ́ lórí ẹ̀, bóyá sátú àlẹ́ yìí lórí asán náà ni. Kí ló lè máa ń mú wa sí i? Kí ni wà?
Ẹ afẹ́ máa wọ̀ sí níyà.
Ah, ok, bó ṣe wà náà.
Bó ṣe wà nìyẹn báyìí.
Tó ẹ ìyá wa ló gbàdúrà wa.
Okùn àrùn wọn ní ìrẹ́dìẹ́.
Àǹtí rẹ̀ nì ó gbà kò ní kò ní wọ̀.
Pálapàla ìlú àpàlà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣáà rí pé mo on mo tẹwọ́ bọ̀.
Ẹ mọ́ bínú, yéye mi ni.
Mo fẹ́ jáde, tí Bímpé bá béèrè mi, kẹ́ sọ pé kó dúró, pé mi ò ní pẹ́ dé.
Ok.
Ó fẹ́ tẹ̀ mí díẹ̀ ni mo fẹ́ dé hospital, bọ́ ẹ má sọ yẹn fún ẹ, kàn ní kó dúró.
Ẹ bá gbẹ̀dẹ̀ jẹ́ kí n bóyá kí n fún yín ní àgúnmu ibà kí mo ní sínú bí kẹgbẹ́lura ìbílẹ̀ lè sọ lára ní tíá.
Àgúnmu, gbogbo àwọn nǹkan burúkú tẹ bá mú yẹn, ẹ pé kan mi là lè ìkan mi là fa tó bí ìyẹn kọ́. Ẹ jẹ́ kí n lọ sí hospital, kí n lọ run test, wọ́n á lè mọ nǹkan tó ń ṣe mí, wọ́n á dẹ̀ treat mi bẹ́ẹ̀.
Àgbòdà alára ìṣẹ̀ṣe náà pè.
Ẹ wo, ẹ fi ṣẹṣẹ lẹ sílẹ̀kùn.
Ìbá lọ rẹ̀ jẹ́ bá jí kéèjì. Ọgbà kò rí. Ọgbà kò rí o. Àgúnmu bá mo ti jẹ́ pé ìbá ṣe yí mọ́ ìyá. Ìgbà mi sì hàn. Àgúnmu bàbá mi mọ̀ mẹ́sọ̀. Bàbá mi elékuru. N bá fún yín lágúnmu bà. Ẹ bá sa sára kára ní gbóná.
Èwo ló dé? Èwo lẹjọ́ tẹ̀ ń dárò?
Ọgbà kò ọ́.
Èmi nìyẹn o, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ wá rí yín fún. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa? Madam, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣe ń ronú káàkiri inú ilé. Èyí oúnjẹ wọn jẹ mọ́, èyí wọ́n rẹ̀ wọ́n, gbogbo ẹ̀ ló ń ṣe wọ́n. Mo wá ṣàkíyèsí pé madam ti lóyún.
Ṣé màdámù rẹ̀ akàn kí wọ́n jáde náà sànsàn?
Bẹ́ẹ̀ ni, madam kan náà, wọ́n ti lóyún.
Kí mo sí géètì kò ní sànsàn.
Wọ́n ti lóyún.
Ẹ̀yọ́ náà, ọmọ ìlú wo lẹ pé orúkọ ìlú kẹ́?
Òṣogbo.
Òṣogbo ní ẹ̀rì. Ẹ tún ti débè.
Kẹ́ni.
Ẹ tún ti débè. Gbogbo ń bí kasọ́nìyàn kasọ́nìyàn, kí ló dé kéèrè kó jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí láyé ẹ̀yàn yàrá Òṣogbo náà? Ọlọ́dẹ ni ẹ̀rì ni. Ó ṣe jẹ́ gbogbo náà fi sọ́yìn gbà ó sí kí ni ẹ̀jọ́ kí ni ẹ̀jẹ̀ mẹ́rin kó sọ̀kọ̀ lọ́rin náà. Iṣẹ́ kí ni gbà ẹ́ sí kíkẹ́ yá sí níbẹ̀?
Wọ́n ní kí n máa dáná.
So kọ́ bá yá kíkẹ́ yá máa sọ oúnjẹ kí bí àdá ṣe mí ṣe dì ẹ̀ wọ́n ṣe mí ṣe dọ̀ náà kíkẹ́ yá máa wò níbẹ̀.
Ẹ jọ̀ọ́, amúni ń jẹ́ amúni, àfinihàn jẹ́ àfinihàn. Èwo lọ ará Ìbàdàn tó lọ lójúṣe Ṣójẹkẹ́? Ọ̀rọ̀ wo ni mo wá fi lọ̀ yín tẹ́ wá ṣe tẹ́ wá ranjú kan tẹ́ ranjú kan? Kí ló dé? Aláwọ̀ ṣàkíyèsí nǹkan nulẹ̀ ká wá fi lọ̀ yín. Kí wá ní nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wò, pàtàkì ibẹ̀ kí n sọ fún yín, kò sóúnjẹ lénìí, kò sì sóúnjẹ lọ́la. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn mo ní kí n sọ fún yín.
Nígbà sọ̀bà náà fẹ́ gbáyé rẹ̀ ọ̀rí ìdí rẹ̀ bí ìdí ẹ̀ga, ó dàbí ẹyẹ òfì gbogbo ṣe rí nígbòrí ní ìfẹ́ burú kẹ́ẹ̀dẹ̀ mọ̀ bí bẹ́ẹ̀ ṣe fóúnjẹ ṣeré. Ẹ kẹ́ bá yẹ tilẹ̀kùn mọ́ oúnjẹ jẹ́ kí n yá ọ̀bẹ náà ṣe agbábẹ́ jáde. Èmi á jẹ́ kejì eyín pé èmi ṣe security lásán, èmi tẹ́rẹ́tì mi pẹ̀lú oúnjẹ oúnjẹ kí ọ̀n jẹ sínú.
Ẹ àfa, ṣé ti rí ohun tí mo sùn mọ́jú ẹ̀yìn lójú àlá mi yẹn? Mo rí èèyàn kan nínú ṣọ́ọ̀bù mi tó ń gbálẹ̀. Gbogbo nǹkan tó wá gbá nínú ṣọ́ọ̀bù mi wá kó sínú báàgì. Òjijì lẹ́nu òjijì, mi ì lè sọ bí mo ṣe máa ṣàpèjúwe ẹ̀.
Ṣé ẹ̀yin àti ẹ̀kan ò sì jọjà àbí kẹjọ fà nǹkan kan?
Àfa, èmi ò bá yọ̀ jà. Ọkọ mi ò dẹ̀ fẹ́yàwó lé mi nígbà níyàn kan sà sí mi. Mi ì dẹ̀ bá mi bá àwọn ẹbí ọkọ mi jà.
Alhamdulillahi hamda lákìtọ̀ aláwọ̀ wàlẹ́sà ihsanu wọn ní bí mákìtúrìn. Alhamdulillahi. Ṣe rí ntẹ́ rí gangan ò ní ṣòro yín.
Ìṣòro mi.
Ẹ tí mo bá wá fẹ́ ṣe lálàyé fún yín, yóò fẹ́ rí bákan, àmọ́ ẹ jẹ́ á ṣe báyìí. Mi ò mọ̀ bóyá tẹ́ bá ní kẹ́ ṣe nǹkan kan bóyá ẹ lè ṣe. Tẹ́ ẹ bá lè ṣe, kẹ́ ẹ ti ṣọ́ọ̀bù yín for now. Kẹ́ ẹ má ṣe rárá, ẹ má sọ̀rọ̀ ajé kankan ń bẹ̀ for now.
Àfà, kí n ti ṣọ́ọ̀bù mi?
Bẹ́ẹ̀ ni.
Àfà, a ṣe rí 7,500 pa.
7,500. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀ ń ṣe irun bí irun 100, ẹ̀ ń gba 7,000, ṣọ́pù èyí kó máa lọ bẹ́ẹ̀ ni. Èmi rò pé kò ní dáa kẹ́ máa ṣiṣẹ́ bí erin kẹ́ máa jẹ̀jẹ̀ lírí bá ṣe bẹ́ẹ̀ ṣe wá solution sí nǹkan tó wà lẹ́yìn náà là ń wá, àbí?
Àfà, ó dàbẹ́ 7,500 náà là ń pa láti ṣojú, ó dàbẹ́.
Ṣé ẹ tì í?
Àfà, máa ṣe.
A'udhu billahi minash shaitani rajim. Ẹ ó dá yín lójú pé ní tí mo ní ẹ ṣe ẹ ṣe?
Àfà, máa ṣe.
Ẹ ti ṣọ́ọ̀bù yín.
Mo ti gbọ́, àfà, máa tì.
Ẹ ń ronú kẹ́ ẹ tó sọ bẹ́ẹ̀ bá lè ṣe ẹ sọ ọ́.
Wáyé pé ẹni solution máa tì. Àwọn kún tajà láti jọjọ náà ró.
Kò dẹ̀ ní dáa kí wọ́n máa ṣiṣẹ́ bí erin kó máa jẹ̀jẹ̀ ìlírí. A'udhu billahi min ẹ tẹ́wọ́ àdúrà. Ẹ kọ́ bọ̀ rí yín dáadáa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi.
Àǹtí Ọmọlọ́lá, ṣe rí
Nǹkan tí ó ń ṣe ọ̀rẹ́ yín yìí, a ti gbàdúrà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti lọ sórí òkè. Àmọ́ ṣe rí ìṣòro tá a ṣe gbọ́njú ẹ̀ ní yìí, ìṣòro alágbára ni. Nínú ìṣòro yẹn, a fi ìṣípayá kan hàn mí. Nínú ìṣípayá yẹn, a rí kùrukùru. Mo ń rí nǹkan yẹn, a wá fi kùrukùru bò ó. Ẹ̀mí Ọlọ́run wá ń sọ fún mi wípé nǹkan tí mò ń wò tí kùrukùru bò yẹn, àṣírí yẹn ọwọ́ arábìnrin yìí gangan ló wà. Àṣírí kan wà nídìí àìsàn yìí tí wọ́n gbọ́dọ̀ fi ẹnu ara wọn sọ jáde báyìí ká tó lè rí ojútùú sọ̀rọ̀ wọn.
Àṣírí. Ẹ dádì, Ọlọ́run túbọ̀ bàbá mi ṣagbára dọ̀tun fún yín. Ṣé rí obìnrin yìí nítorí pé ẹ mọ̀ ni. Èmi mọ̀ dáadáa, ọ̀rẹ́ mi ni. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí wa mẹ́rin ni wá. Àwa mẹ́rin yẹn, ìgbà tí ìṣòro yìí dé bá lòun méjì sá lọ. Ibi tá a ti ń gbé kiri gbé kiri gbé kiri gbé kiri tá a rí solution. Nǹkan tó fà tá a fi dọ́dọ̀ yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe rí i, kò níkùn téèyàn fàṣírí sí o. Gbogbo nǹkan tó bá wà nínú ẹ̀, ó máa sọ, ẹ máa mọ̀. Ẹ máa mọ̀.
Ọmọlọ́lá, jẹ́ kí n sọ̀rọ̀, ó ti fẹ́ gba ẹ̀mí mi.
Ah, pariwo ẹ̀ ò mọ̀ kankan, kí ló mọ̀ tó fẹ́ sọ?
Ẹ wò Sister Mọ́lọ́lá, ẹ jẹ́ kán sọ̀rọ̀, wọ́n náà wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀ náà.
Ń gbọ́, wo fẹ́ sọ̀rọ̀.
Lọ́jọ́ kan báyìí.
Rúkà, kí ló ṣe ẹ́?
Ó kù mí.
Dẹ̀ wọlé kó lọ sùn. Ẹ jọ̀ọ́, kó tó lọ sùn. Mo fẹ́ call mi dẹ̀ ní minute lórí fóònù mi. Mo dẹ̀ ti yáwó lọ́wọ́ network mi. Jọ yá mi ní fóònù ẹ kí n lọ one minute.
Àti yẹn ní fóònù mi kan ní problem. Wọ́n máa yẹ́ ń sìn ìyá àwọn Facebook tó rí lórí fóònù rẹ̀ tó ń lo yẹn ló máa fẹ́ lọ lórí fóònù. Má lo dátà mi tán o.
Mi ò ní lọ síbẹ̀.
Wọ́n ti ṣe tán bá mi mọ́ kó bá lè pa dátà. Ọ̀rẹ́ ẹ̀ kó mi lọ.
Ẹ káàsán sà. Yes sir, èèyàn kan ló júwèé yín fún mi sà. Mo ní problem ni, ẹni yẹn dẹ̀ jẹ́ kó yé mi pé ẹ ní solution sí gbogbo problem. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni. Báwo mo ṣe máa wá dọ́dọ̀ yín sà? Ẹ mú mọ́ bẹ́ẹ̀. Níbi junction yẹn. Ok, kí n pè yín tí bá ti dé junction yẹn. Ok sà. Ok sà. Ẹ ṣé sà. Ok.
Tìlẹ́ ọmọbìnrin.
Yes sir.
Tí n bá gbọ́ yé dáadáa ní ìsìn, kí ló fẹ́ ká ṣe fún un?
Bàbá, nǹkan méjì ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ gbẹ̀san. Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti rí pé mi ò léèyàn lọ ṣe cheat mi. Tí wọ́n ti rí pé mi ò léèyàn lọ ṣe jẹ́ kí ojú mi máa rí rádaràda. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fẹ́ lówó. Bàbá, ẹni tí ò bá lówó ráyé wà. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n táwọ́nú, ẹ má jẹ́ kí n ṣẹrú ẹgbẹ́. Ẹ jẹ́ kí n lówó lọ́wọ́.
Ọ ní owó, ọ̀rọ̀ rẹ ó dayọ̀.
Àṣẹ.
Níní owó wọn fi ṣẹlẹ̀ ayé, ìlẹ̀kẹ̀ gbọ́rọ̀ wọn pè lókun. Àgbàdo ò gbọ́fá, wọn ò jẹ́ fìrùkẹ̀rẹ̀ lọ́mọ ẹlòmíì lọ́wọ́. Ọwọ́ ara wa náà fi ń lé kurukuru lárúkọ. Aṣọ funfun ní fojú jaró. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ní dúkú ẹnì kejì rẹ̀ tán-tán-tán. Adíáfẹ́ ni olúbí tí ń sàrẹ̀ mọ́ bá a dó. Ẹni olúbí ni ò gbọ́dọ̀ ráhùn ajé mọ́. Ayíra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ráhùn ayíra oko. Ò gbọ́dọ̀ ráhùn ajé mọ́.
Àṣẹ.
O sì gbọ́dọ̀ ráhùn eré gbogbo mọ́ lókè ìpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Àṣẹ.
Látàrí iṣẹ́ tó ṣàlàyé fún mi pọ̀ ń ṣe yìí, gbogbo èèyàn tó bá ti wá sí ṣọ́ọ̀bù mi wá ṣerun. Èyí tó jálẹ̀ ni, èyí tó já mákòǹbò lẹ́nu, gbogbo irun wọn lọ́ọ́ papọ̀ lọ́ọ́ wá kó wá sọ́dọ̀ mi bí.
Bàbá, irun orí àwọn èèyàn kọ́sítọ́mà wa, àwọn kọ́sítọ́mà bí. Ìyẹn ló kéré jù. Ṣé kí n lọ sìn kí n lọ kó wá?
Èmi ò parí iṣẹ́ sí i. Tẹ́ bá parí iṣẹ́ sí tán, Odolówó dọlọ́rọ̀ nù. Tá bá ń ka olówó ìlú yìí, wọ́n máa kàwọ́ náà mọ́ wọn. Sọ wá rí ti ọmọkùnrin tó lọ sí ẹ̀sùn táyì, ìyà ó jẹ́. Ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà, ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà, ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà ń lèmi ọbẹ̀ tí ìyà tó tọ́ tó sì yẹ ń lèmi ó fi jẹ́ tí wọn náà ó rí ọba kábàámà wáyà.
Bàbá, jẹ́ kí ìyà jẹ ọ́.
Ìyà ó jẹ́, ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà ó fìyà jẹ. Ẹlẹ́mọ níkà o, òkòkò màkà, ará ọ̀fà ìmọ̀ọ́ká, alága àgbákàwá ń ò sì kà yìí, káwọ́ wọn mí, kásẹ̀ wọn mí, ọ̀ka òun ní para, èèkàn bíríbírí lóde àká. Ìyá ká àgbà, babalá ká. Èsì. Ẹlẹ́mọbìnrin. Bó o ní ṣọ́ọ̀bù tá a gbà pinlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ṣe rí nìsín?
Wọ́n ti ti ṣọ́ọ̀bù. Kódà ọ̀gá mi gan ti gbélé.
Lẹ́yìn ẹsẹ̀ ń lomi gbé ẹ̀yìn kété lọ̀fọ́sẹ̀ ẹ̀yìn àdánù láriwo ta. Olùtìfẹ́fẹ́ ti tilẹ̀kùn ajé ti ọ̀dọ̀ tiẹ̀ náà nù. Kò yẹ kó jẹ́ wọ́n ti ṣọ́ọ̀bù ọ̀hún tó fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí nù.
Bàbá, kí la máa ṣe? Wọ́n máa fi ṣí ṣọ́ọ̀bù.
Igbá tó jábọ́, aṣọ ò bá ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn wòwò wọjà wáyé.
Ah! Bàbá, ẹ jọ̀ọ́, bá mi gbé gbá sókè. Èmi kọ́ ni mo jẹ́ kí gbá jábọ́. Bàbá, bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. Ah!
Kò ṣeé mú mà.
Ah!
Bó ṣe máa rìn wòwò nù o.
Ah, bàbá, ẹ má yẹ kó mo rí ohun ọjà. Ẹ̀wọ̀, ẹ bá mi bẹ̀ àwọn igbá kó bá mi wá nǹkan ṣe sí. Ṣọ́ máa ṣí ṣọ́ọ̀bù yẹn padà? Ẹ bá mi jẹ́ kó ṣí ṣọ́ọ̀bù padà. Mi mọ́.
Olùtìfẹ́fẹ́ ti tí.
Ẹ mo dáhùn.
Hallelujah.
Ah!
Hallelujah.
Inú máa jìn ọ́.
Praise the Lord.
Sọ gbogbo owó tó ní owó rẹ̀ ọmọ.
Ọlọ́run ṣeun.
Ah! Inú máa jìn ọ́. Dáàbì, inú máa jìn ọ́.
Sister Ọmọlọ́lá.
Èmi tí mò ń pè lọ́rẹ̀ẹ́.
Sister Ọmọlọ́lá.
Kọjú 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 ju
Ah!
Sister Ọmọlọ́lá.
kádàrá lọ. Ìgbà yẹn ni mo wá mọ̀ pé ó máa tó.
Bísí! Bísí, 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 Bísí! Bísí! Bísí, sùúrù ní sùúrù, máa mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn tó tọ́ bọ̀, mo ti dárí jẹ. Bísí! Pásọ!
Ọlọ́run.
Ah! Kí ló ṣe? Ah! Bísí, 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 Bísí!
Sister Ọmọlọ́lá. Sister Ọmọlọ́lá, ẹ ní sùúrù.
Ah!
Ó mà ṣe o.
Ẹ
Ẹ wò, Sister Ọmọlọ́lá. Ẹ jẹ́ kí a fi ti sister yìí. Ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn èèyàn tó kù.
Ah!
Kò sí oore kankan tó wà nínú ayé yìí. Asán ni gbogbo nǹkan tó wà nínú ayé. Ẹ̀gbọ́n tó ní Sáàmù kan sọ ni. Ó ní èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Níbo ló pè? Ó ti ọwọ́ Olódùmarè wá. Ìrànlọ́wọ́ tí kò bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run, asán ni. Asán ni, asán ni gbogbo nǹkan nínú ayé. Ẹ jẹ́ kí a máa wá nǹkan, gbogbo nǹkan tá a bá ń wá, ká máa wá lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ohun tàdúrà ṣe tì. Tá a bá ń gbàdúrà, ó lè pẹ́ kó tó gbà. Àmọ́ ọjọ́ tàdúrà bá ti gbà báyìí, ó ti gbà nìyẹn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ayé sílẹ̀, ẹ jẹ́ ká wá Ọlọ́run, ẹ jẹ́ ká bá dúpẹ́. Bó tiẹ̀ jẹ́wọ́ kán tó gbẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni,
A jẹ́ ká dúpẹ́. Àmọ́ ká tún máa ní lọ́kàn o pé kò sí ẹlẹ́ṣẹ̀ kan nílé ayé yìí tí yóò lọ láì jìyà.
bẹ́ẹ̀ni.
Sísítà, ẹ jọ̀ọ́, àǹfààní kí ló jẹ́ fún èèyàn tó wá jèrè gbogbo ilé ayé yìí bíi tiwọn yìí? Ẹ wò, wọ́n ti sọ ẹ̀mí nù báyìí. Ẹ fi kẹ́kọ̀ọ́, ẹ farabalẹ̀, gbogbo ohun tí ẹ bá ń wá nílé ayé, ẹ fi sùúrù wá, Ọlọ́run máa ṣe. Ṣe ti gbọ́? Ẹ take heart. Kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, kọ́lọ́run kó má fi bí wọn. Ṣe gbọ́? Ẹ̀yin ọ̀rẹ́ náà, kẹ́ mọ́kàn, kẹ́ ṣe arrangement nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Èmi náà máa máa fàdúrà ràn yín lọ́wọ́. Olúwa yóò wà pẹ̀lú yín.
Ara mi rírí, ó yà mí lẹ́nu o ààyè, ó yà mí lẹ́nu o. Ìròrí ọ̀rọ̀ tó bá ti jẹnu lọ o à,